Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
God, able God, able God náà ni òun ló jẹ́ ká wà ń bí lọ́jọ́ tòní. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ ká rànà kárò ní òun náà ló tún máa ṣe kí ni ló tún máa jí wa lọ́la. Ẹ orúkọ tèmi ò yí padà, orúkọ tèmi náà ni AY Bello, the star boy presenter. Ẹ ti mọ̀ náà ni wípé gbogbo bó bá ṣe ń lọ bẹ́ẹ̀ bó ṣe ń bẹ níbi tí gbogbo bẹ́ẹ̀ ti ń bẹ lórí Kílárígbọ́ náà lẹ ti lè gbọ́, torí wípé kí ni àwa náà la ní gbogbo ẹ̀ lọ́wọ́. Ẹ lọ́jọ́ tòní, ibo la wà? Mo mọ̀ pé tí ń crave láti mọ ibi tí mo wà, mo dẹ̀ máa já yín tán o. Ẹ má kánjú, torí wípé kí ni níbí lẹ́nìí máa jẹ́ kẹ́ ẹ mọ gbogbo bó ṣe ń lọ.
Ayégún general òní wọn má gbàgbé mi lẹ́nu géètì o, bó o ṣe ṣe ń jó ní kó tún sí.
Pé àwọn ògbóǹtarìgì òṣèré wọ́n pọ̀ níbí jàǹtìrẹrẹ tó bí wípé láti wá yẹ Kwam 1, ìyẹn K1 The Ultimate, Wasiu, ìyẹn Alhaji Wasiu Ayinde Marshal, lórí oyè Máyégún eléyìí tí wọ́n jẹ lẹ́ni. Mo wà pẹ̀lú.
Orúkọ mi ni Alhaji Adékọ́lá Tìjàní.
Ní tí gbogbo àwọn èèyàn máa ń pè mí ní Kamilu Kọ̀ǹpó.
Kọ̀ǹpó.
Bẹ́ẹ̀ni.
Inú wa dùn láti rí yín níbí lẹ́nìí. Báwo, kí ni ẹ lè sọ nípa oyè Máyégún eléyìí tí wọ́n ṣẹ̀ fi King Dr. Wasiu Ayinde Marshall jẹ lọ́jọ́ tó?
Tí ọmọ ẹni bá ṣe dáadáa, tí eégún ẹni bá jó tó bá wù ni wọn lórí máa ń yá atọ́kùn ni. Irú eléyìí mi ò rò pé ó ṣẹlẹ̀ láti ọdún tó ti bí mi, torí ọmọ ìlú yìí ni mi. So bọ́ bí mo ṣe rí eléyìí, inú mi so dùn. So mo ti wà pẹ̀lú K1 ó ti pẹ́, mo ti wà pẹ̀lú kábíyèsí ó ti pẹ́, but conjunction tó ń ṣe láti fi wọ́n jẹ oyè, inú mi so dùn. Ìdí nìyẹn tèmi náà ṣe wà ń bíbáyìí lọ́jọ́ tòní.
Ààrẹ Fẹ́mi Adébáyọ̀, mo kí Sanyẹ̀rì, mo kí Gbẹ́tíà, mo kí gbogbo eléré orí ìtàgé pátápátá, mo kí gbogbo kọrinkọrin. Wàsíù Alábí Pàsúmà, ìbà ni mo ṣe. Mo kí Táyé, Èjìrẹ́ Kọ́rẹ́ǹtì ọmọ tíá. Bá mi tó bù. Odindi odindi èèyàn pàtàkì tó ní kí wọ́n máa pè wọ́n lọ́gbẹ̀ẹ́ ni ìjẹta òṣèré onílẹ̀ lókìkí ẹ̀fọn. Òkèkèkè láṣọ àbárẹ́, ọ̀gọ̀dọ̀ tí ẹ̀mí láṣọ àbárẹ́ lóde Ìjẹ̀ṣà. Èyí kọ́ bá sàn ní kọ́ ra kò mí wá ọmọ wa o, ọmọ Olúyẹyẹ ìran Ìjẹ̀ṣà ní ti tòlótòló àrẹ́gbẹ́ ẹ̀rú bàbá yín ní ti pẹ́pẹ́yẹ Ìjẹ̀ṣà orídìí ìṣáná ilé ńlọmọ wa ti mọ́ ní múnádóko. Alhaji Ganiu Badmus, Alhaji Ayọ̀ Ọláfàtáì, chairman Ajẹ́rọ̀mí Ìfẹ́lódùn, bí wọ́n ti ń mọ́rúkọ wá ni mò ń kí yín. Ọmọ Èkó fẹ́ dírà àtíá. Alhaji Habib olówó òpéjò. Sẹ́nitọ́ Ọbáfẹ́mi Ojúdù. Sẹ́nitọ́ Ọbáfẹ́mi Ojúdú, Èkìtì nílé àbárẹ́, Adóọ̀rá, Adóọ̀rá ooo. Sẹ́nitọ́ Ọbáfẹ́mi Ojúdù, Adóọ̀rá nílé àbárẹ́, ọmọ ẹkùn, ọmọ wa. Sẹ́nitọ́ Ọbáfẹ́mi Ojúdù, Adó yìí nílé ẹni kádìrẹ́ ọ̀pìnìpìnì, àdìrẹ́ ọ̀pìnìpìnì, àdìrẹ́ ọ̀pìnìpìnì, kó mọ̀mọ́ nu o. Bàbá àrà, ẹgbàmọ́ níjàbí agbòǹgbò àkàlà, ẹgbàmọ́ níjàbí agbòǹgbò àkàlà. Bàbá mi bàbá àrà, ẹ̀gbá niyín, ọmọ níjàbí agbòǹgbò àkàlà.
Bàbá dá irú Wàsíù lọ́lá lẹ́nìí, àwọn ọmọ kéékèèké tó kù náà wọ́n fẹ́ dàbí ẹ̀. Ìyẹn ni kábíyèsí Tó ń rò.
tí wọ́n ń rò. Ó dà bàbá wa, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ agbáṣàga ẹ, bàbá wa, àmọ̀ràn wo lẹ́wọ̀n fẹ́ gba K1 The Ultimate lórí oyè tí wọ́n ẹsẹ̀ fi jẹ́ lọ́jọ́ tó ní?
Látẹ̀ní lọ, Wàsíù ti dòṣà.
Jẹ́ kí wọ́n rí wọn gbà wọ́n láyè láti gba ibẹ̀ yẹn.
Téèyàn bá ti di tó bá jẹ́ irú oyè tó jẹ lẹ́nìí, ìwà pálapàla ò gbọ́dọ̀ sí lọ́wọ́ ẹ̀ mọ́.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ó ti di mẹ́mbà káńsù Aláàfin nù.
Ẹ jọ̀ọ́.
Ó ti di
Ṣẹ̀kẹ̀rẹ̀ ní ọba ń jó lóde Ọ̀yọ́.
ó ti di òṣùpá.
Kábíyèsí
Gbogbo àwa ọ̀dọ́, gbogbo wa.
Bọ́ọ̀sì ṣe ń wọlé bọ̀ wá, ẹ jọ̀ọ́.
Bó bá ṣe ń wùwà làwọn ló máa wùwà.
Security wa.
Ó ti dókè ńlá nù.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe gàyà ní ojú ọ̀nà.
Àdúà
Tí ẹ bá ti rí ìránṣẹ́ ọba tí ó ti síwájú pé kábíyèsí ti ń bọ̀, ẹ jẹ́ kí á fún wọn ní ààyè láti wọlé.
tìlẹ́yìn wípé oyè ńlá Ọlọ́run sì fún láǹfààní láti gbà yìí pé kó lò dáadáa kó sì lò pẹ́pẹ́pẹ́.
Àti pé àwọn onílù kábíyèsí, àwọn ni wọ́n máa kọ́kọ́.
Orí gbogbo ọmọ lọ́fìn àkọ́dẹ̀rẹ̀ ó búrúrú lórèrè o, ó tẹ̀lé rírí lójìgbò. Ló ti mọ Olúwa mi ẹ̀yìn àwa wò. Ẹ̀yà wá wàrà ẹ̀ wá wò ṣe. Ẹ̀yà wá wàrà ẹ̀ wá wò ṣe o. Ẹ̀yà wá wàrà o lẹ́sẹ̀ mọ́ ayé lọ́rọ̀ bí ayé aládùn ayé ayé ò máa tẹ̀lé ẹ̀rọ nílò kò sọ ẹ̀rọ. Nílò kò sọ ẹ̀rọ. Ẹ jẹ́ ká wá lọ sí eégún bàbá mi aládùn kankan.
Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe rí níbi ayẹyẹ Mayegun of Yorùbá land tí King Wasiu Ayinde Marshall tó jẹ, òun la wà yìí. Wọ́n ní ìgbà tó bá tó, òun náà lọ fi ń gbọ́n mi. Gbogbo wa lè sọ dájúdájú pé King Wasiu Ayinde ó tọ́ sí oyè tí wọ́n fi jẹ yìí, òun ló ṣe fi jẹ.
Irú ìyàwó lẹ́yìn àti King Wasiu Ayinde Marshall kọ síra yín?
Tí n bá pè wọ́n ní bàbá mi, mo gbà á. Tí n bá pè wọ́n ní ẹ̀gbọ́n mi, tí n bá pè wọ́n lọ́rẹ̀ẹ́ mi, tí n bá dẹ̀ pè wọ́n ní alábàáṣe, nítorí pé ẹgbẹ́ kan da èmi àti wọn pọ̀ tó ń pè ní Unique Charitable Foundation. Àwa mẹ́fà péré ni àwọn nìkẹfà wa, so àjọ ní àjọṣepọ̀ tó pọ̀ dáadáa.
Ẹ lè kú tó dájọ́ wà fúnra wa náà ni. Ẹ ṣe gan. Ẹ̀yin tèmi nílé, ẹ ti rí wípé gbogbo nǹkan ń ṣe dáadáa ń bíbá gan. Ẹ ti mọ̀ náà wípé ibi tó bá ti ń da tó ti ń dùn òun náà ni gbogbo Kílárígbọ́ máa fẹ́ wà. Mo wà pẹ̀lú àgbà òṣèré eléyìí tí gbogbo yín mọ̀ sí Sanyẹ̀rì. Ah, Sanyẹ̀rì bàbá, ó yá, ẹ já wọn tí yín tán lé, ẹ bá wọn kí wọn nílé.
Ah, Ọláníyì Àfọ̀njá lórúkọ mi lẹ́ẹ̀kan sí i. Wọ́n máa ń pè wá ní Sanyẹ̀rì adẹ̀ ń dáhùn.
Mo kẹ́yìn tẹ́ ń fẹ́ wa, àwa náà ń fẹ́ ti yín o, a fẹ́ràn yín gan o, a kó yín jẹ gan, bẹ́ẹ̀ ṣe kó wa jẹ bẹ́ẹ̀ làwa náà fẹ́ràn yín. Ọlọ́run ní jẹ́ kí n fẹ́ lọ́wọ́ yín.
Sanyẹ̀rì, kí ni ìhà tẹ̀yìn àti Kwam One kí lẹ kọ síra yín tó fi jẹ́ kó gbé yín wá síbi gan lọ́jọ́ tòní?
Kwam One jẹ́ bàbá sí mi, yà wọ́n dẹ̀ jẹ́ role model sí wa, torí ẹni tó bá ní ṣáídà òun kọrin àbó òun ṣe tíátà, ẹni èyíkéyìí inú entertainment tó bá wà, tó bá ti rí àgbàlagbà, tó bá ti rí bí role model, ọmọ tó ń bọ̀ lẹ́yìn náà ò ní rí wọn náà bẹ́ẹ̀. So K1 yẹn Máyégún, mo rí wọn bíi godfather, yeah. Mo dẹ̀ rí wọn bí akéwèjẹ àti bàbá tó ń dúró táwọn ọmọ ní gbogbo ìgbà, nígbà tó ń dùn àti ìgbà tó fẹ́ ṣe bákan.
Ṣúgà ajá Sanyẹ̀rì, tó bá tiẹ̀ pè yín irú òye wo gan tó bá tiẹ̀ ní òkè afẹ́ fi Sanyẹ̀rì joyè, ó lè wo lẹ́yìn rò pé ó wù yín tẹ̀lé tó bá tiẹ̀ fi yín joyè?
Ah, oyè èmi máa kọ́la, wọn máa lè fowó lóye ọkọlà jóye, ọkọlà wọn lè fẹ́ mi jóye o.
Wọ́n lè fi yín joyè.
Àmọ́ kò sí oyè tán lè pè mí sí tí n bá mọ̀ pé oyè tó tó àtẹlẹ́ tó dáa ni, èmi náà mo lè pera mi ní cultural ambassador, yeah, because àwa náà ń teach àwọn èèyàn kan, a dẹ̀ ń lesson àwọn kan. Mo lè ra mi bí lecturer nítorí mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣé òyìnbó gan lè sọ Yorùbá?
Òyìnbó náà lè sọ, ayé òyìnbó máa bàjẹ́ ni. Who English help? Yeah.
Who born there?
Àbí nítèmi kan mọ̀ ni pé àṣà ti ṣe, àwa kan wà tọ́lọ́ ní ká máa gbé lárugẹ. Mo dẹ̀ ń fi àsìkò yìí bẹ̀ gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá kọ́ má jẹ́ ká máa dá mọ́ra wa lẹ́nu pé bọ̀bọ́ yẹn is too raw, his comedy is too raw kankan. Tó bá listen sí, wọ́n á mọ̀ pé òun náà ń try. Èmi gẹ́gẹ́ bí èdè tí mo ń sọ lẹ́nu, mo ń try láti educate àwọn èèyàn fáwọn kankan. So mo dẹ̀ ń preach kankan, èyíkéyìí èdè tó bá wulẹ̀ kí n wulẹ̀ sọ.
Ẹ̀ ń wàásù.
Mo ṣáà ń wàásù. So èdè mi kọ́lẹ̀ fẹ́ gbọ́, ọgbọ́n orí mi nìkẹ́ lò. Yeah.
Sanyẹ̀rì, ìjẹ́ sinimá yín kọ̀ọ̀kan tiẹ̀ wá ń ta tẹ́ ìfẹ́ káwọn olólùfẹ́ yín kọ́ lọ ṣe kí ni, kọ́ lọ rà, kọ́ bò wìtìwìtì, kọ́ wò ó?
Ah, fíìmù mi pọ̀ nígboro, mi ò fẹ́ dárúkọ kan jù, but eléyìí táwọn èèyàn ń pariwo gan báyìí, èmi kọ́ ni mo níbọ̀, mo báyàn ṣe. Ah, ìyẹn Abuké Ọ̀sìn ìyẹn láti dáṣà jí máa sùn láti sọ pé miau.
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 Bẹ̀rẹ̀ látòrí Alhaji Muslim Ayinde Akinsanya, Chairman NURTW, akínwọ́n àbọ̀ sí àárín wa, MC Olúọmọ. Bẹ́ẹ̀ ni a kí Alhaji Mustapha Seko, àkí àwọn náà kó àbọ̀ sí àárín wa, àti bàbá wa, my brother from another mother, Sulu Bàbá ẹni o, àkí òun náà kó àbọ̀ sí àárín wa. Thank you very much. Mo kí chairman ti àwọn road, àwọn ni wọ́n ṣe títì tí àárín káàkiri. Road union, sorry, chairman road union àti national union àti road union ìgbọ̀ngàn náà ni mo kí gbogbo wa pátápátá. Mo ń fi àfẹ́ kí my brother from another mother, Gafo àti Efele, my brother Efele, you are welcome, thank you very much. Lẹ́ẹ̀kan sí, a fi àsìkò yìí tún kí bàbá wa ẹni fi àsìkò kí Abíọ́dún Ìṣọ̀lá Èjìgbádé, mo kí wọn kó àbọ̀ sí àríwá. Thank you.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa fọ̀nà lẹ̀ o. Aṣojú ààrẹ Kọ́láwọlé Ètútú, aṣojú Kẹ́hìndé.
Láìpẹ́ láì jìnnà, a máa bẹ̀rẹ̀ gbogbo ètò yìí pẹ̀lú national anthem ìyẹn ti orílẹ̀-èdè Nàìjíríà.